Lédè oyin, Yorùbá dùn láṣà oyin, Yorùbá dùn púpọ̀ oyin, èmi ò ní fọwọ́ sí júwe lé bàbá mi, bàbá mi. Ó dùn lédè, Yorùbá dùn lédè oyin, Yorùbá dùn láṣà oyin, èmi ò ní fọwọ́ sí júwe lé bàbá mi, bàbá mi. Ó dùn lédè.
Hello, hello. Welcome back to my YouTube channel. Hello, ẹ kú dédé wòyí. Ẹ káàbọ̀ padà sórí ìkànnì yìí. Ṣàlàáfíà ni mo bá yín? Ṣó ń dùn, ṣó ń dán? Lọ́sẹ̀ tó kọjá, a bẹ̀rẹ̀ òwe. A sọ fún wa wípé òwe lẹ́ṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́ṣin òwe. Tí ọ̀rọ̀ bá sọnù, òwe la fi ń wá. A máa ń fi òwe ṣàlàyé ọ̀rọ̀ fúnra wa. Mo wá mú àwọn òwe tí wọ́n fara jọra ṣùgbọ́n tí a máa ń lò lọ́nà ọ̀tọ̀ọ̀tọ̀, a sọ ní ọ̀sẹ̀ tó kọjá. Ṣùgbọ́n lónìí, a máa sọ àwọn òwe, àwọn ìtàn kan tí ó di òwe tí a bẹ̀rẹ̀ sí ní pa lónìí. A máa sọ bóyá ìkan àbí méjì nínú wọn. Àwọn òwe yìí pọ̀, ṣùgbọ́n a máa mú bóyá ẹyọ kan àbí méjì lónìí. Ìtàn yìí ṣẹlẹ̀ ní ìlú Ìbàdàn. Ìlú kan wà tí à ń pè ní Ìjàyè àti Ìbàdàn. Ogun ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì. Ẹ dẹ̀ mọ̀, ogun ọmọọyàn kan. Wọ́n ṣe gbé balógun ìlú Ìbàdàn nìyẹn. Wọ́n ṣe báwọn ará Ìjàyè ṣe lọ tì mọ́ túbú nìyẹn. Lẹ́yìn ìgbà díẹ̀, balógun ríbi jáde nínú túbú tí wọ́n fi sí. Nígbà tí balógun dé ìlú Ìbàdàn, bó ṣe sọ nìyẹn pé lá èèrà láti ìlú Ìjàyè ò gbúdọ̀ wọnú Ìbàdàn, igi láti Ìjàyè kò gbúdọ̀ ṣẹ́yọ ní ìlú Ìbàdàn. Lẹ́yìn ìgbà díẹ̀, bí ẹ mọ̀, nígbà tó ogun ti tán tí ò sí nǹkan kan mọ́, ìgbà tí ogun yìí tó sì ń gbóná gidi gan, àwọn ará Ìjàyè mọ̀ wọn ara wọn, wọn kọjá yé wọn. Àwọn ará Ìbàdàn náà mọ̀ ara wọn. Lẹ́yìn ìgbà díẹ̀, àwọn ará Ìjàyè bá bẹ̀rẹ̀ sí ní wá sí ìlú Ìbàdàn. Wọ́n wá, bóyá wọ́n lọ sóko, wọ́n wá ń bọ̀ látoko. Tó bá dá àwọn ará Ìbàdàn ní iwájú òde wọn, wá ní à, ẹ ǹlẹ́ o, ẹ káàárọ̀, ẹ kú iṣẹ́. Mọ báwa Yorùbá bá ṣe máa ń kíra wa. Á ní à, ẹ kú àtàárọ̀ o, ẹ kú ọjà o, ẹ kú òní o. Wọ́n á kí wọn. Tó bá ti wá ń lọ, wọ́n á ní à, tó yẹ káwọn ará Ìbàdàn náà dáhùn pé à, ẹ káàbọ̀ o, ẹ kú àtàárọ̀, ẹ kú ọrọ̀ ajé o. Tó yẹ kán dá wọn lóhùn bẹ́ẹ̀, wọ́n á ní ẹ ǹlẹ́ o, ará Ìjàyè. Wọ́n á ṣàmà ṣe bẹ́ẹ̀ títí tí tó ṣe dọjọ́ kan, béèyàn kan ṣe ní àá, akíni jẹ́ akíni, àfinihàn jẹ́ àfinihàn. Èwo ni ẹ ǹlẹ́ o, ará Ìjàyè níwájú de Ògúnmọ́lá? Tẹ́dẹ̀ mọ̀ pé Ògúnmọ́lá yìí ó ń wá gbogbo ọ̀nà láti fìyà jẹ àwọn ará Ìjàyè. Ẹ̀yin dẹ̀ mọ̀ pé ará Ìjàyè ni wá, ẹ̀wọ̀n á mọ̀ mọ̀ sọ pé ẹ ǹlẹ́ o. Òwe yìí á máa ń lò fáwọn alábòsí èèyàn, àwọn tó yẹ pé wọ́n fẹ́ kó rí àwọn gẹ́gẹ́ bí èèyàn dáadáa, ṣùgbọ́n nǹkan burúkú wọ́n fẹ́ fi ẹ́ hàn fáwọn ọ̀tá. Òun ni a máa ń lo òwe yìí fún. Tó bá fẹ́ ṣe burúkú fún yàn, ṣe pẹ̀lú gbogbo àyà ẹ. Do it with your full chest. Stop cutting through corners. Tó bá fẹ́ ṣe nǹkan burúkú, ṣe. Tó bá fẹ́ ṣe dáadáa, ṣe. Má máa ṣe báyìí. Tó bá fẹ́ ṣe, ṣe pẹ̀lú ọkùnrin pé kò sẹ́ni tó máa mú mi. Tẹ́ bá fẹ́ fi wọ́n hàn ẹ́ pé Ògúnmọ́lá, pé Ògúnmọ́lá o, ará Ìjàyè lẹ́ni yìí ò fìyà jẹ. Má sọ pé ah, ẹ pẹ̀lẹ́ o, ẹ káàárọ̀ o, ẹ̀yin ará Ìjàyè, kógúnmọ́lá ba lè gbọ́. Ẹ má jẹ́ a máa ṣàbòsí. Nǹkan tí òwe yìí dá lé lórí òun nìyẹn. Mo lérò pé a gbádùn ìtàndòwe lónìí. Ẹ má gbàgbé láti subscribe, ẹ má gbàgbé láti share, ẹ má gbàgbé láti like, kẹ́ bá lè jẹ́ ní àkọ́kọ́ láti mọ̀ tí mo bá ti fi fọ́nrán sórí ìkànnì yìí. Ó tún di lọ́sẹ̀ tó ń bọ̀ lórí ètò Yorùbá Ládùn. Àmọ́ kó tó dìgbà yẹn, àlàáfíà.
Oyin, èmi ò ní fọwọ́ sí júwe lé.